Aláròye máa wí o.
Ọwọ́ tẹ bàbá, ìyá àtàwọn ọmọ méjì lórí ẹ̀sùn olè jíjà làkúrẹ́. Ọkùnrin ẹni ọdún 42 kan, John Agbo, ìyàwó ẹ̀ abilékọ Mary John àtàwọn ọmọ wọn méjì lọ́wọ́ ti tẹ̀ lórí ẹ̀sùn pé wọ́n lọ́ọ́ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù kan níbi tí wọ́n ti jí ọ̀pọ̀lọpọ̀ ìrẹsì kó nílùú Àkúrẹ́. Àwọn mọ̀lẹ́bí yìí wà lára àwọn bíi 20 afurasí ọ̀daràn tí wọ́n ṣàfihàn wọn ní olú iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 4 oṣù kẹwàá ọdún 2024 yìí. Alákòóso ẹ̀ṣọ́ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, sọ nígbà tó ń ṣàlàyé bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n níbi ìpàdé oníròyìn tó ṣe pé ibi tí wọ́n ń tọ́jú àwọn oúnjẹ tó jẹ́ tàwọn ọmọ aláìníyàá sí tó wà lágbègbè Ṣàgàrí nílùú Àkúrẹ́, níbẹ̀ ni àwọn ẹbí tó yan iṣẹ́ olè jíjà láàyò ọ̀hún lọ́ọ́ fọ́, tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ ìrẹsì àtàwọn nǹkan tẹ́nujẹ míì kó lọ. Nínú àlàyé tí John ṣe fáwọn oníròyìn nígbà tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn lọ jí ìrẹsì tó jẹ́ tàwọn ọmọ aláìníyàá kó. Ó ní ibì kan tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí ilé táwọn ọmọ òrukàn ọ̀hún ń gbé lòun ti ń ṣiṣẹ́ ọlọ́dẹ òru, èyí tó fún òun láǹfààní láti lè lọ́ọ́ jà wọ́n lólè lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ náà. Adélẹ́yẹ ni ó ṣeé ṣe kí àwọn afurasí ọ̀hún fojú balẹ̀ ẹjọ́ ní kété tí ìwádìí bá ti parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.